Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Oríkì Ọ̀yọ́. Ọ̀yọ́ Aláàfin ni mo rìnrìn àjò mi rè, mo sì pẹ́ kí n tó darí wálé. Ohun tí mo wá lóde Ọ̀yọ́, ẹ̀tọ́ ni kí gbogbo elétí ó gbọ́. Ìgbà tí mo dòde Ọ̀yọ́, mo rìnà ṣàṣàṣà. Wọ́n mú mi wọlé dì tó ń tapò dìjàràn. Ibẹ̀ náà ti lọ fún mi lóríkì Ọ̀yọ́. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe ń kí Ọ̀yọ́ Aláàfin lẹ́nu ọba akọrin. Ìkòyí mo tún gbèsè mi ọ̀hún dé. Ọ̀yá, ẹ wá fetí gbọ́ làbárè. Gbogbo afọbajẹ lóde Ọ̀yọ́, mo kí yín o. Mo sì tún kí gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ pátápátá. Ẹ sì kú délé ọba Adéyẹmí Lámídì Àtàndá tó wàjà níjọ́sí. Adániwáyé ọba òkè yóò yẹn nire fún wa gẹ́gẹ́ bí ọba tuntun. Ìlú Ọ̀yọ́ ò ní dàrú, ẹni wájú ni yín, ẹ ní dèrò ẹ̀yìn. Ètò ayọ̀ tí mo ń gbé káàkiri ilẹ̀ Yorùbá, ìyẹn oríkì orílẹ̀, láti máa fi ṣàbẹ̀wò sóríkì ìlú wa, ló tún gbé mi dòde Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́. Mo ní kí n kí yín, kí n tún kí yín, kí n tó gba bòmíì lọ, torí gbogbo orígun ọmọ aládé ni mo fẹ́ dé nílé lóko. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ni mo ń kí lọ́wọ́. Ẹ̀yin lọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ó máa ti bà. A kì í rọ́bà fín lálẹ́ dé Ọ̀yọ́ o, torí pẹ́yìn lọ́mọ ògbólówó wí kó gbowó, òsì ń báwọ̀ fà wí kó dátọ́wọ́ ẹ̀ lẹ̀ pátápátá. Àṣẹ kó lè dìjà kó lè bá àdógún ni kọ́mọ ọba ó lè róúnjẹ. Ọ̀yọ́ mojú, Ọ̀yọ́ mọ́ra, Ọ̀yọ́ tún mèsì ọ̀rọ̀ nílẹ̀ ẹ̀bẹ̀. Ọ̀yọ́ ló gbìn gbàdo ọ̀ràn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé níjọ́sí. Ẹlẹ́yìn kùlé ò gbọ́dọ̀ yàgbàdo jẹ, kò sì gbọ́dọ̀ tú dànù. Ẹ̀yin lọ́mọ kútíkù ò gbọ́dọ̀ pa, ẹ̀yin lọ́mọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ Aláàfin ọmọ àjòwú yọkọ lẹ́nu àfìlà tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pánlukú mọ̀sọ́rọ́ babaláwo ló dífá fún wọn pébi ilẹ̀ bá gbé yọ̀ wọ́n, ibẹ̀ náà gan láàyè wọn. Ọ̀yọ́ òde òní láàmọ̀sàgbà ọ̀já ọba lọ́sẹ̀ láàyè Àtìbà ọba Adébímpé Ọ̀sàkẹ́kẹ́ Adébímpé èjì ọ̀gbọ̀rọ̀ ni wọ́n nílẹ̀ ẹ̀bẹ̀. Ọ̀yọ́ Aláàfin ooo, ẹ̀yin láládélẹ́yẹ Àkàndé ọba Jíbóyìnbó ṣèlérí ọba tá a rí tá a kápó lápó tá a kọ́fà lọ́fà ni apapata lórí apata ìbẹ̀bẹ̀ dúró ìmùlẹ̀ lẹ́yìn agbára ọ̀dọ̀fin ìjàyọ̀jẹ̀ dúró de lákànlú ọmọ ajá lẹ́ran gandan èjìgbọ̀rọ̀ láàfin Àtìbà ọba lọ́kọ́kọ́ jẹ kó tó dorí ọba tó wà lóyè. Àlàjí ṣe bí Ọ̀yọ́ láàárí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan pínísín lọ́mọrin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sánpá ká gbẹ́sẹ̀ kọ́ yẹ́ ẹ̀yàn. Òkò Àlàkẹ́ ọmọ afowóràlù bí wọn ò bá mẹrin sí àgbóhùn erin ni. Ajísọlá ọmọ ajowú yọkọ lẹ́nu bàkàbàkà níkùn ajífà. Ọmọ mo dúró ọwọ́ mi ò tó sin, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin, mo dọ̀bálẹ̀ yẹ̀ńkẹ́, ìsìn wọ́ sí mi lójú, ìsìn wọ́ sí mi lẹ́nu. Ọmọ mo gbé sí dọ́jà wọn ọ̀rà, mo gbé sí dọ́jà wọn ọ̀jẹ́. Wọ́n ní ta ni ó jẹ́ sí àdọ̀bálẹ̀ ká nílé bàbá Ọ̀yọ́ Mèsì. Tó ìjẹ́rin ṣe tán erin regbó, ẹ̀fọ́n ṣe tán ẹ̀fọ́n ń rọ̀dàn, oyin ṣe tán ní àbẹ̀hún oyin re kókó ogi. Ọlálékan Ìkòyí mò ń darí lọ sílé, ó tún dìgbà míì. Ẹni tó bá fẹ́ pè mí lórí aago láti forúkọ tàbóríkì ìlú ẹ̀ ránṣẹ́, nọ́mbà mi rèé o: 07032280944. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 07032280944. Ọlálékan Ìkòyí gangan lẹ̀ ń pè. Àbọ̀rẹ́ tó nílé tàlejò ká mọ́ kíra wá pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì tìtì ń yapọ̀ tá ìran Yorùbá àlùjẹ̀nù òkè tí ń yapa láìgbọ́ràn.